That Yorùbá, we are in cage of Fulanis. Tẹ́yìn náà dẹ̀ ń tiraka ní gbogbo ọ̀nà láti lè mú ìran Yorùbá kò nínú cage yẹn. Á dára fún yín, ojú òní tì yín o. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá gbè yín. Ọlọ́run tó dá ìran Yorùbá kò ní fi yín lẹ̀. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí. Bí ẹ ti ń pòǹgbẹ kí ìran Yorùbá má parun, àrọ́mọdọ́mọ yín ò ní parun. Bẹ́ẹ̀ tí pòǹgbẹ kí ìyà ó má jẹ Yorùbá. Èmi máa ń ṣe ládùúrà ni o. Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá tẹ́ ẹ dìde pé ìyà ò tọ́ sí ìran Yorùbá, ẹ ní jẹ̀yà. Pé ìpọ́njú ò tọ́ sí ìran Yorùbá, ẹ ní mọ ìpọ́njú. Pé ìkorò ò tọ́ sí ìran Yorùbá, ẹ ní bá wọn jẹ korò láṣẹ Olódùmarè. Èmi ọmọ yín náà ní Bàbá Èkìtì yín. Àwọn kan máa ní èrè pé ọ̀rọ̀, àwọn kan pè mí ní mùmú. Èyí tẹ́ bá ti pè mí náà ni. Bí a ṣe máa bára wa jà tá a máa fòdodo ọ̀rọ̀. Àwọn bàbá wa ní òtítọ́ korò. Tí ọ̀pọ̀lọpọ̀ nínú wa tí òwú elépo sì wà ní etí wa, tó jẹ́ pé ọ̀rọ̀ la máa máa fi yọ òwú elépo yẹ kúrò létí oníkálukú wa, tójú ọ̀pọ̀lọpọ̀ nínú wa máa fi ṣí. Àwọn bàbá wa lẹ́kìtì á máa sọ wípé ọ̀rọ̀ lọmọ elétí ń jẹ. Ọ̀rọ̀ yẹn náà la máa bára wa sọ títí ọ̀pọ̀lọpọ̀ nínú wa tí òye ò tí ì yé tó máa fi yé wọn. Ọ̀pọ̀ ní kí n ṣàlàyé èrè ìdí tí Sowore fi jẹ́ ọmọ àlè. Ọmọ àlè ní, ọmọ àlè ní. Ṣé ẹ gbọ́ mi? Tí ò bá jẹ́ ọmọ àlè, kò ní máa fi ilé títí ẹ̀ ńlẹ̀ tó ń jò kó jáde síta kó lọ́ọ́ máa mú tọmọ ẹ lọ́mọ gbọ́. Tó bá tiẹ̀ máa ṣe é fún ìran Yíbò, there is not bad in it. Ṣùgbọ́n kó tún lọ máa compare Sunday Igboho pẹ̀lú Nnamdi Kanu. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ń send message sí mi. Àwa Yorùbá ò ṣe inú dídùn sí bí Nnamdi Kanu ṣe wà nínú ẹ̀wọ̀n, torí ọ̀rọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ń send sí mi, àwọn tí Nnamdi Kanu ti sọ against the Yorùbás, tá a bá ní ká máa gbé síta, bí ìgbà téèyàn ò fẹ́ kí Nnamdi Kanu ó jáde níbi tó wà ní. Àwọn ọ̀rọ̀ tí Nnamdi Kanu ti sọ, tó ti sọ sí ìran Yorùbá, àwọn ohun tó ti fi Yorùbá wé, he call us a betrayer, mumu, ọ̀dẹ̀. But ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Tí Ìgbò bá tiẹ̀ ń pe Yorùbá lórúkọ kórúkọ, ṣó tọ́ sí Sowore tó ń sọ wípé ẹ Sunday Igboho ń rìn fi free káàkiri, Nnamdi Kanu ò gbébọn rí, but Sunday Igboho ti gbébọn rí? That is why I say that is a ọmọ àlè. Ṣe gbọ́ mi? Àwọn kan nígbà tí wọ́n mú àwọn Lady K, ó wá sí kìnnì kan kóòtù. No ìmúmẹ̀ tó ti pe Sunday Igboho, tó ti categorically Sunday Igboho pẹ̀lú Nnamdi Kanu, he has behaved like a bastard. Tẹ́yìn kan ò bá mọ̀, ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ lénìí, ṣùgbọ́n màá sọ̀rọ̀ nípa ẹ̀ náà. Mo rí Yorùbá ti gbàgbàkúgbà mọ́ra alábàjọ tó fi fún ọ̀tá òde lórí ọ̀fẹ́ láti máa wọlé pọ́rọ́, máa ṣe wá bó ṣe wù wọ́n. Mo tún rí olóyè kan, Akin ìlú, Ààrẹ Ọ̀nà Kakanfò, Akin ìlú, Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá. Ọba wo ló fìyẹ́ jẹ́ o? Oníkálukú ṣe à ń wá táìtù tí ó máa lò. Ààrẹ Ọ̀nà Kakanfò, ó ní ọba jagunjagun ló ń jẹ́. Ogun náà ń kó ìran Yorùbá lọ tó jagun lé lórí, ogun kó wa lọ. Ààrẹ Ọ̀nà Kakanfò, nínú meeting tó ṣe ní àná pẹ̀lú àwọn ọmọ ẹ̀ lẹ́kọ̀ọ́, back to back làwọn ń follow yìí. Tí Gani bá ṣe tó dáa lénìí, à ń yìn pé ó dàbí pé ẹ̀jẹ̀ tápà yẹn ti ń gbẹ lára ẹ o, ẹ̀jẹ̀ Yorùbá lókùn tó tún ń ṣàn lára ẹ̀ sìn. Òun pe gómìnà Kwara, òun pe alága Ìfẹ́lódùn, ó ní kó má wá. Gómìnà ní kó má wá. Aláàfin Ọ̀yọ́ tó bá ń pe gómìnà, Gómìnà ní kó má wá, kí iná tún fẹ́ kó ń ṣe? But ó wá ń lọ pé tẹ bá ń sọ̀rọ̀ sáwọn èèyàn, ọba ìlú lẹ́lẹ̀ máa sọ̀rọ̀ sí o, kì í ṣe bóun ààrẹ o, ààrẹ tòun, ọba jagunjagun lòún jẹ́ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams, torí mi tí ì rí pé ojoyè Báṣọ̀run o, Gani Adams. Àwọn ará bíbá ti kọ lẹ́tà sí Ondo State tẹ́ ń claim pé ìbẹ̀lẹ̀ ti wá. Ọ̀rọ̀ afẹnusọkọ̀ o, ẹ ti mọ̀ ọ́ bí o. Àwọn Department of State Security, State Service ní Àkúrẹ́, Olóyè Mẹ́kùn, wọ́n ti gbé síta. Ó rèé, lẹ́tà yẹn jáde ní on 20, today is 22, yes, ìjẹta, October 2025. Wọ́n á address láti ọ́fíìsì the Brigadier Command, 32 Artillery Brigadiers, Nigeria Army, kìnìkan kan, Ọ̀wẹ́nà Cantonment, Àkúrẹ́. So wọ́n ní intelligence confirm plan by member of Islamic State of West Africa provide ISWAP terrorist group to carry out coordinated attack on the community in Ondo and Kogi anytime soon. Some identified target location within Ondo State, including Eriti Akoko, Oyin Akoko community in Akoko Northwest Local Government and Owo Town in Owo Local Government. Ẹ gbọ́, ọba jagunjagun ilẹ̀ Yorùbá lè má èrè Gani Adams. Ẹ tètè bá wa fi lẹ́tà ètò wọn létí. Tí wọ́n bá pé kí lorúkọ gómìnà Kwara State yìí, ṣé Abdulmumini ni àbí kí ló ló ń jẹ́? Tí wọ́n bá pè tí ò bá dá wọn lóhùn, ayédáadé, ayédatiwa á dá yín lóhùn lọ́kẹ́ ayédatiwa. So we will be able to say that you are one of the Ondo State indigene. Àkókò ló ti wá, Gani ló ti wá, ló ti wá Arigidi Àkókò. Àkókò wà lára àwọn tó kọ lẹ́tà sí pé wọ́n ń bọ̀ o. Tó bá pe Kwara State, tí Kwara State bá rárá, àwọn ò fẹ́ yín, Fúlàní ni wọ́n, kéde kan, wọn ò fẹ́ OPC. Ondo State tó ló ti wá rèé o. Ìbà Gani Adams, ààrẹ Gani Adams, ẹ má jà pààrọ̀ tanra wa jẹ mọ́. Yorùbá wípé ìka tó bá tọ́ sí mú la fi ń romú. Ààrẹ ọba jagunjagun ló lóò jẹ́, kì í ṣe ọba òpìtàn, kì í ṣe ọba òpìtàn. Àtìtẹ̀ ilé tó sojú ẹ, àtìlẹ́ tó jẹ́ òótọ́, àtìlẹ́ tó jẹ́rọ́ ìwọ̀. Bóyá ló mọ̀, tó bá ṣe dáadáa, kò sẹ́ni tí ó jáde síta tí ó máa sọ̀rọ̀ pé rárá o, ààrẹ Gani kò ṣe nǹkan kan, kò ṣe gbá, kò ṣe kìyìn. Nígbà tá a bá ń pè èèyàn lólè tí ń gbọ́mọ ẹrọjó, ta ni a ní ọba jagunjagun ní ilẹ̀ Yorùbá tí ogun dẹ̀ ń gbé ìran Yorùbá lọ? Ta ni a lọ́mọ ogun ní ilẹ̀ Yorùbá tí ogun dẹ̀ ṣe kí ni, tí odò ń gbàdèrè Yorùbá lọ? Mo tẹ̀ láìkí máa tó wà ní ṣé gbogbo Ìjẹ̀bú, iye ẹ̀ àwọn Ìjẹ̀bú lọ́hùn, ó káwọ́ọ̀dù tó pọ̀ sẹ́yìn. Akin Olú, Akin ìlú, Ọ̀nà Kakanfò, Akin ìlú Ọ̀nà Kakanfò of Yorùbá land. Kò sórí òye tá a ní gbọ́ tán. Bàbá wa jọ̀wọ́n àná, bàbá wa Àṣàníkẹ́ Olúbàdàn tà ti jọ̀wọ́n àná, ó ní oyè tánlẹ̀ gan ara oyè ni a sì máa rí oyè tánlẹ̀ of Yorùbá land. Ah, ó mà ṣe o. Fúlàní sọ̀dọ̀ wa di base tó ń ṣe wá bó ṣe wù wọ́n. Wọ́n sọ̀dọ̀ wa di base. Gani wá sọ pé wọ́n ní lòun kágbádá white kiri. Ṣé ò kágbádá white kiri ni? Ṣé ọ̀rọ̀ Yorùbá ká ẹ lára? Ọ̀rọ̀ Yorùbá ò ká ẹ lára, ọ̀rọ̀ Sunday Igboho ló ká ẹ lára, because iyì tán fún Sunday Igboho, expect pé Yorùbá lè fún èèyàn kan bẹ́ẹ̀ àtọ́. Ó mọ̀ ló fi rí Sunday Igboho gẹ́gẹ́ bí ọ̀tá. Please don't see Sunday Igboho gẹ́gẹ́ bí ọ̀tá. Work, let Yorùbá see you pé lóòótọ́ ọba jagunjagun ló jẹ́, ló jẹ́ sọ́yọ́ ni o. In Ondo State, we did not recognize Ààrẹ Ọ̀nà Kakanfò. Ekiti State, Ọ̀ṣun State, you hear me? Tí ò bá jẹ́ gbà tí bàbá Adéyẹmí, everybody mọ̀ pé Ààrẹ Ọ̀nà Kakanfò tán fún Abíọ́lá torí owó ni. It is because you say that you have ọmọ ogun 1 million. Somebody that say that he have ọmọ ogun 1 million tí Fúlàní tó odò Fúlàní dẹ̀ ń gbé tó ń gbé arèrè wa lọ. Ibà Gani wọ́n ló di bàrí white. Ibà Gani, èmi ò mi ò fẹ́ jà, mi ò tẹ̀ wá, mi ò wá jà, mi ò wá jà, mi ò wá jà, mi ò wá jà. Àwa náà sọ̀rọ̀ sí bàbá wa Ọọ̀ni Ifẹ̀ nígbà tá a dé palace bàbá wa. Mo jẹ́ kan nínú àwọn náà tó nà fẹ́lẹ́fẹ́lẹ́ pé kábíyèsí, ẹ má bínú. Ìbà Gani, nígbà tí wọ́n attack Ìbàràpá níbi tí Sunday Ìgbòho ti wá gangan gangan, Ìgbòho ló ti wá o. Ìbàràpá is part of the Ìgbòho is part of Òkè Ògùn. Ìbàràpá, ọmọ ìyá ni wọ́n, torí bí a ṣe ń dé Ìsẹ́yìn ní Sunday Ìgbòho rí àwọn family ẹ̀ bẹ́ẹ̀. Tá a tún sọ pé a tún dé ìlú kan, ó tún rí àwọn family ẹ̀ bẹ́ẹ̀. A tún dé ìlú kan, àwọn family ẹ̀ tún Òkè Èwò, àwọn family ẹ̀ wà ń bẹ̀. Nígbà tí àwọn bandits tán dojú kọ Ìbàràpá, it is Gani Adams that raised the alarm pé power bike 60 náà ń kó bọ̀, náà ń kó wọlé. Bó tiẹ̀ jẹ́ wípé ẹ̀ ń sọ kiri pé ẹ̀yin ti ṣiṣẹ́ yẹn tán, Sunday Igboho wá lọ ṣe fídíò. Ah. Sunday Igboho bá yín jà, ẹ ìlara ló ń ba ayé yín jẹ́. Ẹni bá dẹ̀ ti ń lara èèyàn, ohun tó yẹ kó ṣe kò ní í ṣe é, á dẹ̀ máa fi ba nǹkan tó dára jẹ́ ni. Sunday Igboho dìde. Ṣèyí Mákindé did not want him to go. Commissioner of Police did not want Sunday Igboho to be there. Àtàwọn kọ̀ọ̀kan tó ń sọ pé Sunday Igboho má lọ, má lọ, pé ah, ṣé èmi á wá lajúlẹ̀ wọ́n máa pa family mi, màá dẹ̀ máa torí pé Ṣèyí Mákindé ní kí n má lọ, kí n má dẹ̀ lọ. Wọ́n máa pa family mi lọ́tún, wọ́n máa pa family mi lọ́sì, màá dẹ̀ wá ń bàdàn láì tí ì kú mi. Èmi ò lọ, mọ́ lọ, mọ́ lọ, mọ́ lọ, mọ́ lọ, mọ́ lọ, àlẹ́ mi ò lọ. Tí òun lè fi rí tí Sunday Igboho fi lọ sọ́dọ̀ Sẹ́ríkì gángan. Ó ní àwọn dírámà tó ń ṣẹlẹ̀ lọ́nà. Nígbà tó débẹ̀, òun ò dá palace Sẹ́ríkì gángan mọ̀. Àwọn tó dá palace Sẹ́ríkì gángan mọ̀, ẹ̀rù ń bà wọ́n àti Sunday Igboho lọ́bẹ̀. Ẹ̀rù ń bà wọ́n. Ìyẹn ló sọ pé àbá ti jà wá, they should stop it kidnapping the Yoruba people. Ọmọ to the extent wọ́n gbé ọmọ kábíyèsí.
Kábíyèsí tún fi bí ṣé 2 million àbí 4 million ló fi gba ọmọ ẹ̀ lẹ̀. Sẹ́ríkì Ìgàngán tí sí Ìgbòho lẹ́kọ̀ọ́ ní Ìgàngán, òun níná lọ kó 4 million yẹn fún kótó release ọmọ kábíyèsí. Bàbá mi àṣìṣe ìpàdé ṣe dáadáa fún yín, ojú òní tì yín. Ẹ ní tí lé, ẹ ní tí lóko, ẹ ní jọba. Sunday Igboho ní ó yá, wọ́n ní checkpoint mẹ́ta náà pàdé, àwa ò lọ kó tó débi tí Sẹ́ríkì Gàngán wà. Àwọn ọmọ Sẹ́ríkì Gàngán gan ti múra lẹ̀ tí wọ́n ti gbọ́ pé Sunday Igboho ló ń bọ̀. Then the Aláàfin gbàyẹ sọ pé Sunday mọ̀ ń lọ o, mọ̀ ń lọ bẹ̀yẹ o, èmi ọ̀pẹ Sẹ́ríkì Gàngán. To the extent wọ́n ní tí aráàlú àti Sẹ́ríkì yẹn bá jọ ní misunderstanding, òun ló máa jàre. Ibi tí Ìgbòho ti ń sọ̀rọ̀ lọ́wọ́ náà ti ń da ìbọn bò ó. Ah, ìbọn lélẹ́yìí. Sẹ́ríkì, bàbá, mò ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́, àwọn ọmọ yín kò bọ́n lù mí gbẹgbẹ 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 gbẹgbẹ, láì ṣàparò, láì ṣètú, láì ṣọ̀yà nílẹ̀ bàbá wa. A jẹ́ wípé ń tó sọ nípa àwọn ọmọ yín, tó sọ nípa yín yẹn sọ àwọn akọ́là ń kidnap wọ́n ní wọ́n kidnap lágbájá, wọ́n wá kówó fún yín lẹ́ fi release ẹ̀, ẹ̀yin lẹ́lẹ́ ń gbowó. Sẹ́ríkì Gàngán ló bá ló ń operate bíi Gúnmi. Mo fún yín lọ́jọ́ 7, ọjọ́ 7 yẹ pé wọ́n ní kí Sunday Igboho má padà lọ. Akọni ọmọ akọni. Lẹ́nu ọ̀sẹ̀ tó kọjá yìí, inú mi dùn pé ààrẹ Lai Abbas, ààrẹ òpìtàn ìlú Ìbàdàn, ló jáde síta pé ẹ wo iṣu tí àwọn ará Ìbàràpá kó síta o, ọpẹ́lọpẹ́ Sunday Igboho lọbẹ̀, ó lọbẹ̀, ó lọ gba àwọn èèyàn ẹ̀ ńlẹ̀. Tí Sunday Igboho ò bá lọ ní kíní gan ńgbà ní ìbáṣegbá àwọn wọ̀nyí ìbá má lórí ọ̀fẹ́ àti ṣe ń tọ́ ṣe yìí. Before that one, last year náà, àwọn kan kó ẹ̀gẹ́ síta tẹ́ni tírélà náà wá fi ń kẹ̀gẹ́. Ọpẹ́lọpẹ́ Sunday Igboho ló jẹ́ kí ẹni máa ní pé cassava tóun ti tà lọ́dún yìí, òun ti kọ́lé ń bẹ̀. Èèyàn kan tẹ̀ ṣe títa tó gbé mọ́sù ńlá ẹnu fẹ́sà pé owó tó ń tà lára cassava ló ń fi ló ń wákùn tó ń fi ra fẹ́ǹsà yìí. Wọ́n wá ń dúpẹ́ lọ́wọ́ Sunday Igboho pé ọmọ ọkọ ni, àwọn ò lọ́kọ́ ńlé kán lọ máa fọwọ́ kómi, àwọn ò lẹ́nu nímùsàn kán wá máa mú kíkan, wọ́n lẹ́nu nídìí òro, wọ́n rorò jẹ láwọn Ìbàràpá. Gani di Ààrẹ Ọ̀nà Kakanfò, ọba jagunjagun of Yorùbá land, ṣe mọ̀ pé mo tún pèsè yín lé ní sà tí mo fi kú kí ṣe pé ojú mi lọ lọ́jọ́ orí. Oyè yẹn ni mò ń ọ̀nà náà, oyè yẹn ni mò ń ọ̀nà, oyè yẹn ni ó mọ̀. A pàdé ara wa dáadáa, a mọ́ra wa dáadáa ní Babalọ́lá Street ní Tìrẹ́rù. Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀túnba Gani Adams, ṣe ó yẹ ká tún fi Ọ̀túnba sí ibà ibà yẹ kò jóye Báṣọ̀run, Báṣọ̀run ní ibà ẹ mọ́ dorí Yorùbá kò do. Chief Gani Adams, the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá, ọba jagunjagun worldwide, nationwide, the Yorùbá nation. State títí yín sà, àwọn onísùmọ̀bí ti kọ lẹ́tà sí wọn. The Department of State Service, DSS, ti gbé síta pé wọ́n náà ń bọ̀ lọ́dọ̀ yín. Ṣé ẹ gbọ́ mi sà? Kẹ́yìn náà wàá fọkọ kẹ́ ẹ fakọyọ, fakọyọ ò, fakọyọ ò, fakọyọ bí Sunday Igboho ṣe fakọyọ lọ́dọ̀ àwọn èèyàn títí ẹ̀ di Ìbàràpá méjèèjì àtòkè Ògùn. Wọ́n rí mú mi torí pé wọ́n ní ọmọ ọmọ wọn dìde nígbà tán ní tán wà ní ìpọ́jú. You claim that you came from Àkókó. Arigidi Àkókó ní kí ló ti pé Àkùngbá ní Ẹ máa dárúkọ gbogbo àwọn Àkókò yẹ pátápátá. Wọ́n ti kọ lẹ́tà sí wọn as one of their son. Ẹ kó àwọn ọmọ ogun lọ́bẹ̀ kẹ́ ẹ pé Ayédàtítí wá pé ẹ̀ ń bọ̀. Tí gómìnà bá sọ pé rárá, ẹ má wá, ṣé wọn kò wọ́n pe Sunday Igboho, wọ́n ní kó má lọ, ó lóun ò lè lájú ńlẹ̀ kápá máa pa àwọn èèyàn o. You can do the same thing. Gbàyẹn la máa mọ̀ pé lóòótọ́ ọba jagunjagun ilẹ̀ Yorùbá ní Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams. Pé ó dìde, kò gbà kán pa Oǹdó run, kò gbà kán pa Àkókó run. Tí Sunday Igboho bá lè ṣe é lọ́dọ̀ àwọn èèyàn títí ẹ̀ ní Ìbàràpá, àkókò rí láti ṣe lọ́dọ̀ tàwọn èèyàn títí yín náà. Àdàbà túra mú odò ń gbàrìrì lọ, kò ní í dáa kí Ààrẹ Ọ̀nà Kakanfò kó ti Oǹdó jáde. Ẹjá gbàgbé bóyá ọmọ àlè ni o, bóyá ọmọ ọkọ ni o, ó kílèmù pọ́mọ Oǹdó lòun. Ààrẹ kò ní í dáa kó ti Oǹdó jáde kí àwọn Fúlàní dẹ̀ wá máa pa Oǹdó run lójú mi. Number two, kì í tún wá ṣe Oǹdó nìkan náà kọ lẹ́tà sí. Níbi tí Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀yà tí Ààrẹ Ọ̀nà Kakanfò ti wá lóńdó State, Àkókó. Ẹni máa ní ìdí lẹ́tà yẹn, kì í ṣọ̀rọ̀ àhesọ, máa send ẹ̀ sí yín. Mo mọ̀, mo dẹ̀ mọ̀ kó ti pọ̀ dáadáa, àwọn èèyàn ti ń ṣù ẹ̀ fún yín. Òun rè lẹ́tà, òun rè lẹ́tà, òun rè. Ìjẹta ló jáde síta, 20/10/2025 ló jáde síta. Bàbá wa tó dẹ̀ sign ẹ̀, Hi Kana from State Director of Security, for State Director of Security, Ondo State. Kẹ́ lè mọ̀ pé kì í ṣe fake information. At any time, no time. So kò ní í dáa kí Gani wá láti Ondo State kiri àwọn sùmọ̀bí bandit dè máa pa wọ́n run ní Ondo State. Tọ́wá nípa ẹ̀jẹ̀ wọn àjẹkẹ́ra lórí ọ̀fẹ́ àti wọlé ní Kwara. Ẹnu dùn ju dùn, ẹnu dùn ju yọ̀. Yorùbá wípé agada ọwọ́ ó dùn ṣẹ́kọ̀. Ohun tẹ́nìyàn ò bá ní, èèyàn ò lè fi tọrẹ. So we want to know, maybe true true you are Ààrẹ Ọ̀nà Kakanfò. Àwọn tó sọ pé Gani ti jà fún gbogbo ilẹ̀ Yorùbá rí, lójú ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ọmọ kékeré àbí tí ẹ mọ̀ tán tí ò ṣojú yín. Inú mi dẹ̀ dùn. Ìkan nínú àwọn ìjòyè ẹ̀, bóyá ìyẹn ni a ti rí ọ̀tún ọ̀tún ìlú, akin ìlú, akin ìlú Ààrẹ Ọ̀nà Kakanfò, bóyá Ìmẹ̀sẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land náà ló bá jáde síta lè yẹ jẹ, kò yé mi. Tó ní ọ gbogbo ohun tó mú Gani lọ sẹ́wọ̀n pé àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ náà ń dá ọ̀ràn yẹn sí lọ́rùn. He showed that he did not fight for the Yorùbá race. Ilé la ti ń kẹ̀ṣọ́ ròde. Ọmọ rọra ẹ̀rìn, Gani rọra ẹ̀rìn, ìwọ lójú gbogbo yìí o. Gani Adams, Ganiyu Adamu, rárá ẹ̀rìn o, rárá ẹ̀rìn, ìwọ lójú gbogbo yìí o. Ilé la ti ń kọ́ ẹ̀ṣọ́ ròde. Ilé. Come and start the journey at Ondo State. Ohun tó jẹ́ kí gbogbo ènìyàn bẹ̀rẹ̀ sí sátẹ̀lé Sunday Igboho lẹ́yìn nìyẹn. Ó bẹ̀rẹ̀ nígbà tó gún dé fáwọn èèyàn ẹ̀ ní Ìbàràpá. Ó dìde gẹ́gẹ́ bí ọmọ akọni. Wọ́n ní kó má lọ, ìyá ìgan ní kó má lọ, ló máa lọ. Ṣé wọn wá lọ tí àwọn máa pa àwọn èèyàn ní? Tí ò bá dẹ̀ lọ, gbogbo Ìbàràpá méjèèjì ti tán. Òkè Ògùn piam. Tó bá dẹ̀ ti mú Òkè Ògùn, á dé Ọ̀yọ́. Tó bá ti dé Ọ̀yọ́, á dé Ìbàdàn. Tó bá ti dé Ìbàdàn, ilẹ̀ Yorùbá rà nìyẹn. Torí wọn tí ìpa wá bí ẹni pẹran. Àwọn lídà àwọn lókè ti kó ìbẹ̀rù sí ọkàn àwọn bàbá àti tiwa. Èkó dé bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Kì í ṣe pé bàbá Bọ́lá Ahmed Tinubu ò mọ The right thing to do. Ìbẹ̀rù ní ìbẹ̀rù Fúlàní sọtọ́ bá wá lórí ọ̀fẹ́ tó bá wá ń pa wá lọ ní Ìbàràpá bẹ́yẹ tó pa gbogbo Ìbàràpá tán, gbogbo Ògbómọ̀ṣọ́, from Ògbómọ̀ṣọ́ to Ìbàdàn, from Ìbàdàn kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ tó dé gbogbo akáàkiri, àwa dẹrú bọ̀. Sunday Igboho ṣe yẹ. Mi bá ti jà wá, bàbá tó fi Ọ̀nà Kakanfò lára àwọn bàbá wa ni. Mo ṣe ń bọ̀ lórí ẹ̀yìn olórí burúkú òkè ìtàn ta ní kẹjá tó jẹ́ pé ìtàn burúkú yẹn lẹ̀ ń pa kiri. Fúlàní ló ti dé yìí. Ẹ̀ rántí ọjọ́ ọ̀la Yorùbá, Fúlàní ti dé. Please, ìbà wọ́n ní ẹlẹ́rù ló kọ́kọ́ ń kí ọ fún yẹ kí ní Ondo State, ọba jagunjagun abẹ́ ẹ̀gọ́ fídíò tó ṣe jáde lánàá lọ́jọ́ àná ṣe bí àná, ọba jagunjagun ilẹ̀ yóò State, kí ogun wa kó ogun wa, ogun Fúlàní wa máa kó Ondo State lọ. Ìtìjú ààrẹ ni o, àbùkù ààrẹ sì ní pẹ̀lú. So ibà, do something. And do something o. Àwọn bandits ti kọ lẹ́tà sí Ondo State o. Do something, ọmọ, do something jàre, do something. Káwá wo ẹni tó ń fẹnu já wáyà, káwá wo ẹni tó ń ṣe entertainer ní àwọ̀ Ìbàràpá tó lè ṣí Fúlàní ní ìdí táwọn yẹn rí múmú dè ní. Káwá wo ẹni tó ń ṣe entertainer tí ọba kan sọ fún wa wípé ẹ̀yin ọmọ yìí, ìlú kan, ẹ má jẹ́ ká máa mọ ìgbà tó bá jáde kúrò ní ìlú yẹn. Àwa ní bàbá, kí ló ṣẹlẹ̀? Ah, akọjá ní ìlú títí wọn ni o, àdúró ń bẹ̀ ká pé pariwo Sunday Igboho òòṣà, Sunday Igboho òòṣà, òòṣà bàjẹ́sẹ́lá òòṣà, ẹ̀kọ́ ọkọ̀ Fúlàní òòṣà tó dúró nínú ìlú yẹn. Nígbà tá a dá ní ló bọ́lẹ̀ nínú mọ́tò, ó rìn bí ìgbà tẹ́nìyàn bá rìn láti, ẹ jẹ́ kí n f'Òṣòdì ṣe sample. Ah, ṣé Òṣòdì ẹ lórí bíríìjì Òṣòdì yẹn, kó rìn, kéènìyàn rìn láti bẹ̀, kó rìn dé bí ọ̀nà airport, tó tún máa yà sọ́nà airport sí ọ̀nà Àpápá, kó tó wá wọ mọ́tò. Bàbá yẹn ní gbogbo àwọn Fúlàní tó wà nínú ìlú wọn, ìfẹ́ àǹfẹ́wé olódìdí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ìlú wọn mọ́, wọ́n mọ́. Kí bá Gani náà wá rìn irú ẹ̀, ohun gbogbo kọ́ ló gún pé wọ́n kátẹ̀ rí pé Ìbà Gani wọ ìlú, ó wọ Àkókó, kí ìpayà kó mú àwọn Fúlàní yẹn, ìbẹ̀rù bójó. Ọba jagunjagun gbogbo ilẹ̀ Yorùbá wọ̀lú, jagunjagun gbogbo ilẹ̀ Yorùbá wọ̀lú o. Ọba jagunjagun gbogbo ilẹ̀ Yorùbá kó wọ̀lú, kó wọ́, kó bọ́lẹ̀ gàṣà ní Àkókó land, kó má tiẹ̀ tí ì dọ́wọ̀, ká máa pariwo ọba, ọba jagunjagun wọlé, kábíyèsí ọba jagunjagun wọlé, lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o, kọ́ni lóògùn ọ̀fẹ́ o, ọba jagunjagun lóògùn ọ̀fẹ́ o, ọba jagunjagun Oòduà. Ọlọ́run, àwọn ẹlẹ́lẹ́yà pọ̀ lẹ́yìn Gani, ẹlẹ́lẹ́yà, ó mà ṣe o. Olórí a máa ṣàṣìṣe, a lè correct olórí, but in this movement ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ wa nínú wa mọ̀ pé àwọn tó ń tẹ̀lé Gani ganan ṣe Gani lọ́nà. Ló jẹ́ kí Gani gbé ẹ̀wù ìgbéraga wọ̀, ló jẹ́ kí Gani gbé ẹ̀wù ìgbéraga wọ̀. Àwọn ẹgbẹ́ bàbá ẹ̀, ó ti kó wọn láyà jẹ́. Àgbá òfìfo tí ń pariwo yànmùyànmù. Ó mà ṣe o. Ẹni tí ò bá ti lólùmọ̀ràn gidi, tó rò pé òun ló ń gbọ́n jù, Àti ṣìnà ò ní pẹ́, kò ní pẹ́. So Ìbà Gani àti wo àti Sowore, you are from Ondo State. Mi dẹ̀ fẹ́ mo pe Sowore lọ́mọ àlè lánàá. Àwọn kan ní bàbá Èkìtì, ẹ má pe lọ́mọ àlè. Sowore did not fight for you. Àpò ara ẹ̀ ló ń jà fún. He have backup, he have backup, he have backup, he have backup. Pé ó máa di president Nàìjíríà kí Nàìjíríà tó wó, ẹ gbàgbé ẹ. You know pé kò lè possible, but he have backup. Ló fi ń compare Sunday Igboho pẹ̀lú Nnamdi Kanu together. Tó bá fẹ́ treat case Nnamdi Kanu, treat ẹ̀ lọ́tọ̀. Ìran Yorùbá, inú wa ò dùn bó ṣe wà nínú ẹ̀wọ̀n yẹn, bó ṣe wà. Ṣèbí wọ́n arrest òun wọlé ni nígbà bàbá Buhari. Wọ́n fẹ́ pa Sunday Igboho mọ́ wa lọ́wọ́ ni, Ọlọ́run ni ò gbà. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá ló sọ pé no, iṣẹ́ tí mo rán ọmọdé ìyá jẹ lájẹyè. Wọ́n fẹ́ emulate Sunday Igboho ni kán pàdánù. Bí wọ́n dẹ̀ ṣe ń ṣe fún àwọn àgbààgbà Yorùbá tó bá dìde tó fẹ́ jà fún ìran Yorùbá, bá ṣe ń ṣe fún wọn nìyẹn. Wọ́n á dẹ̀mí wọn légbodò lójijì. Àwa di adi ìṣó inú ẹ̀kú. Mo sọ fún bàbá kan, mo ní Fúlàní arrest June 12, Fúlàní detain June 12, Fúlàní kill June 12. Ṣé gbàtà Abíọ́lá ti kú, ṣé June 12 tó rọ? So that is how they behave. So Gani gan tó ń sọ̀rọ̀ pé òun mẹni tó pa Bọ́lá Ìgè, ó yẹ ká fọ́ Gani gangan gangan. Bóyá ó wà ń bẹ̀ níbi tí bàbá Tinubu ti ń sign document yẹ pé tá a bá fẹ́ pa Bọ́lá Ìgè, Sunday Igboho la máa gbéṣẹ́ yẹ fún. Ó yẹ ká wádìí ẹ̀, ó yẹ ká wádìí ẹ̀. Ọlọ́run ni ò gbà fún Sunday Igboho. Ẹ̀gbọ́n tí bàbá wa Ọọ̀ni fífẹ́ sọ ni, ó ní nǹkan plan ó ju ń tà wá rí lọ. Sunday Igboho, dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá, kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nǹkan plan fún ìran Yorùbá ó ju ń tà rí lọ. Nǹkan plan l'Ondo State, Ìbà Gani Adams, ọba jagunjagun, ọba jagunjagun of Yorùbá land, ẹ má jẹ́ ó ṣẹlẹ̀ o. Àwọn èèyàn yẹn náà pààrọ̀ kò gún sí o àkókò, ẹ má jẹ́ ó ṣẹlẹ̀ o. Àrègidì àkókò, àkùngbá àkókò, kí ni irun àkókò, mo mọ àkókò yẹ díẹ̀. Ẹ má jẹ́ ó ṣẹlẹ̀ sí wọn o. Ìkan làkókò o. Tó bá jẹ́ pé lóòótọ́ lódodo làkókò ṣe yín lóore, ló ṣe ìran bàbá ẹ̀ lóore, this is time. Mọ́tò the governor, mọ́tò the governor as ọba jagunjagun, ọba jagunjagun gbogbo ilẹ̀ Yorùbá, kò yẹ kí gómìnà kan lè stop ẹ̀ náà. Ọba jagunjagun, èmi ò ń ṣọba ìlú o, mi ò ń ṣọba ìlú o, mi ò ń ṣọba ìlú. Ọba jagunjagun lèmi o. Wèrè olórin yẹn náà ni wọ́n kéré sí nọ́mbà wọn. Kéènìyàn kan tó kéré sí nọ́mbà yín, iṣẹ́ ọwọ́ tẹ́ ẹ bá ṣe, Yorùbá wípé ohun tá a bá ṣe lènìyàn máa rí náà máa fi gbé yìí fún èèyàn. Iṣẹ́ tá a bá ṣe lènìyàn máa rí náà máa fi dá pé àbùkù ló tọ́ sí lè. Àti ní kí n má jẹ́ kí fídíò mi máa gùn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má já wá sí mi o. Tẹ rí lẹ́tà yẹn, àwọn èèyàn ti ń pòsì ẹ̀ káàkiri. Ara òrókun, ara òródìyẹ o. We continue say that tí ìran Yorùbá bá ṣì wà nínú Nàìjíríà, à ń tanra wa ni o. Àwọn tó sì ń pariwo restructuring, ẹ rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá o. Àwọn tó ń pariwo regional government, see them as your enemy. Àwọn tó ń pariwo kílẹ̀ tí ń pè é, ṣé amendment ni àbí ó dẹ̀ orúkọ yẹn dẹ̀ sápá mi lórí. See them As your enemy, torí ká lè débi tá à ń lọ, ká lè ṣe kíni, ká lè débi tá à ń lọ. Torí kíni? Kò sí nǹkan kan tá à ń tó tó ní Nàìjíríà mọ́. Restructuring òfo ni o, òfo. If you are still together, tá a bá wà papọ̀ pẹ̀lú àwọn Fúlàní, pípa yìí ò lè dáwọ́ dúró o. Wọ́n ti kó àyà àwọn bàbá wa jẹ o. Ẹ já ronú jinlẹ̀ dáadáa o. Bóyá Ọlọ́run fẹ́ ká kọ́gbọ́n ló fi gbà kí bàbá Bọ́lá Ahmed Tinubu di ààrẹ, láti lè fi hàn fún ìran Yorùbá pé tí ìkan lára yín bá tiẹ̀ di ààrẹ jù bẹ́ẹ̀ lọ, ẹ lè dá ọwọ́ pípa tí àwọn Fúlàní ọmọ pa yẹn, ẹ lè dáwọ́ ẹ̀ dúró. Èyí tó ti pa, ó ti ju ọdún 8 tí Buhari lò ó. Bàbá wa ò tí ì lo ọdún 4 o. Èèyàn títí wa ò tí ì lo ọdún 4 o. Bàbá Bọ́lá Ahmed Tinubu ò tí ì lo ọdún 4 o. Ẹ̀mí Yorùbá tó ti bọ́ lọ́wọ́ àwọn ará bíbá yìí, ó ti ju tán lò ní ọdún 8 lọ o. Ẹ jẹ́ àjọ máa wò ó, kájọ máa ṣí o, kájọ máa wo iwájú, kó má lè jẹ́ pé n tá à ń jẹ lọ́wọ́lọ́wọ́ nìkan là ń wò. Torí Ọlọ́run fún wa lójú náà àfi ríran. Ọlọ́run fún wa lọ́mọ tó lè bá wa lé àwọn Fúlàní dànù. Ìlara èyí Ọlọ́run fún, ó fún bàbá Tinubu lórí ọ̀fẹ́ pé màá jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ nínú yín tẹ́ sọ pé tí Bọ́lá Ahmed Tinubu bá di president, tọmọ Yorùbá bá di president, wọn à ní rí wa pamọ́. Màá wá fún yín lórí ọ̀fẹ́ kí Bọ́lá Ahmed yẹ kó di president. Bọ́lá Ahmed ti di president nísìnyí o. Kàkà kó sàn lára ìyá àjẹ́, ṣe ní fi ọmọ rẹ̀ bí obìnrin jọ o. Kàkà kó dẹ̀ lára ewé àgbọn, pípele ló ṣe kíni ló ń pele sí. Ẹ jẹ́ àjọrò dáadáa, ẹ jẹ́ àjọrò, ẹ jẹ́ àjọrò pé those people that you call senator, rep, governor, wọn ṣe wá lóore. Àwọn tó ń pariwo regional government, they are our enemy. Wọ́n bá this wòlíì Báàlì, ọ̀rọ̀ tẹ́mi bá gbọ́rọ̀, máa jókòó, máa tú sí wẹ́wẹ́. Wòlíì Báàlì Wálé Ọlágúnjú, tó jẹ́ pé ntí ọ̀jẹ̀ ní wá kiri, the president of United States of Nigeria, ó sọ wípé ó ní àwọn àgbààgbà yìí unite lókè, àwọn àgbààgbà yìí unite lókè. That means to say our fathers, wọ́n ti darapọ̀ pẹ̀lú àwọn ọ̀tá wa tán mọ̀ pé wọ́n ń pa wá lókè, àwa wá ń jìyà nísàlẹ̀. Bàbá mi kúlé síta dára fún yín. Ó ní àwọn àgbààgbà yìí wọ́n unite lókè. What is the gain tí ìran Yorùbá bá bọ̀ nípa unite tán unite? Ìyẹn fi hàn wá wípé wọ́n ti kó àwọn bàbá wa sínú gálò, and this is opportunity for them to kó wa náà sínú gálò, ká máa pa wá bẹ́ẹ̀ ní pẹ́ràn. Ẹ wò ta, ẹ wò lẹ̀ Yorùbá, ẹ rìn káàkiri. The Fulani want to take over the Yorùbá land. Igbo want to take over the Yorùbá land. Mo sọ nínú ọ̀rọ̀ mi kan rí, mo ní àwa la mọ iyì ilẹ̀ tá a wà. Àwọn ọ̀tá tó yí wa ká ti mọ iyì ilẹ̀ tá a wà. That is why tó gún fífọ̀. Ẹ jẹ́ ká ní lọ́kàn, if you are still together with Nigeria, pípa tá ń pa wáyé ò lè dúró, kò lè dúró. And I want you to think bí mi ṣe ń think. The majority àwọn tó pera wọn ní leader wa lénìí, ọmọ wọn, ìyàwó wọn kò sí nílé o. Wọ́n ti fi wálẹ̀ fún ọwọ́ Fúlàní. Àrà tí Fúlàní bọ́wù kó máa fi wá dá. Wọ́n bá bí ọmọ ròbó lénìí, tọmọ yẹn bá ṣe wáá wáá, tó bá bí sí ilẹ̀ Yorùbá, mistake ni. Bí ọmọ yẹn ṣèṣì mú ìyá wọn ni. Tọmọ bá mú báyìí, tí dókítà bá ti gbé kinní tán gbé lórí olùkù ẹ̀ fún ẹ pa, ó ì máa lò bí 2 or 3 hours lalalala, airport yá, nursery school ọmọ ọ̀hún lọmọ wọn ti ń ṣe. Wọ́n ti dà wá torí pé wọ́n ti rí i pé Fúlàní ti yí wa ká. And I want every the Yorùbá to remember the word of our one of our great man, Brigadier General Kunle Togun, retire. Bàbá yẹn sọ wípé The Yoruba land has been invaded by Fulani people with full arm. Ẹ̀rí ẹ̀rọ àràtàdá ló ní Òkè Ọdẹ ní Bankole. Ẹ tún wá wo eléyìí tó fẹ́ dá lóńdó. Ìjọ wo lọmọ Yorùbá kọ lẹ́tà sí wọn pé à ń bọ̀ wá bá wọn jà ní Sokoto? Ìran Yorùbá ò ṣerú ẹ̀ rí. So ìbáṣepọ̀ tó wà láàárín wa, ohun burúkú tó so wá papọ̀ tán pè ní Nàìjíríà yìí ní kẹ́ ẹ jẹ́ ká jọ já. Those people see Sunday Igboho as enemy. Ara yín lẹ̀ ń ṣe o, ọjọ́ ọ̀la yín lẹ̀ dẹ̀ ń ṣe. Ẹ̀yin tẹ̀ ń pe Sunday Igboho ní ẹnu jáwáyà, kìnnì kan, jagunjagun yàtọ̀ sí janujanu. Ah, janujanu, àríṣẹ́ janujanu ní Ìbàràpá lókè Ògùn, àríṣẹ́ janujanu lẹ́kìtì ń bíbà yìí, ní Ondo State àríṣẹ́ janujanu bẹ́ẹ̀, ní Ògùn State àríṣẹ́ janujanu, dé Ọ̀yọ́, dé Èkó. Ẹ já rí iṣẹ́ ẹ̀yin jagunjagun. Ìgbòho did not condemn anybody. Ara ló ń ta yín ní ìkórìtà tá a wà. Ẹ já fi ìjà ìlara lẹ̀. Tí Gani Adams bá jà sósì, kí Sunday Igboho jà sọ́tún, káwá gbé, kájọ gbéra, kájọ gbé, kájọ gbé, kájọ gbé kan yẹ̀ wò, torí àwọn tó ń bá wa fà á, wọn á padà lẹ́yìn wa o. But I want you to know, ọmọ ọkọ will continue behave like ọmọ ọkọ. Wọn à rí Benin Republic wọ̀, wọn à rí Togo wọ̀, wọn à rí Ghana wọ̀, Cameroon bẹ́ẹ̀ wọn à rí wọ̀. Kí ló dé tán fi rí ọ̀dọ̀ wa wọ̀? It is because we bearing the same name called Nigeria. Ìgbèkùn a dẹ̀ ti sọ fún wa pé nígbà tá a lọ wo àkọsẹ̀jáyé Yorùbá, ó tako orúkọ tá ń pè ní orúkọ àjòjì tá ń pè ní Nàìjíríà yìí. Gbogbo orúkọ táwọn ìbáwò kan máa fún wa lónìtúmọ̀. Tá bá ní àwa lọ́mọ odù tó dá ìwà, tá bá pè wá lọ́mọ ọmọlúàbí, wọn á tún pè wá lọ́mọ kóòtù òjíire, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ jẹ́ ká jọ ronú o. Ó ti dé ìkóríta tá a jọ wá ṣe kí ni tá a pe àjọ tó ní ìrònú. Fúlàní ti tún pàrokò ogun ní Ondo State o. Fúlàní ti ṣe kí ni, ó ti pàrokò ogun, and the only solution that can put stop to it, òun náà ni pé ká bọ́ ẹ̀wù burúkú tá ń pè ní ẹ̀wù Nàìjíríà yẹ, ká bọ́ ọ́ lẹ̀. Tẹ́nìyàn kan báyìí sọ pé tá bá restructuring Nàìjíríà, kìnnì kan níbi kan, ó ń tàn yín ni. Owó ló ń wá, owó ló ń wá. Ẹ má jẹ́ kán fi ẹ̀mí wa wówó mọ́. Please don't let us allow them to use our life play politics. They know that Nigeria is finished. Nínú bí Nigeria ṣe finish yẹ, billion wọ àpò wọn. Check our senators, the rep, the governor, state assembly, all of them, all the political appointees. Kò sọmọ wọn lé o, kò sọmọ wọn lé. Wọ́n ti rí ibi báyìí wípé àwọn tó jẹ́ ọmọ Èkìtì, tó jẹ́ ọmọ, wọ́n ti rí Èkìtì gẹ́gẹ́ bí company wọn. Àwọn tó jẹ́ ọmọ Ògùn ti rí Ògùn gẹ́gẹ́ bí company wọn. Àwọn tó rí Oǹdó, tó jẹ́ ọmọ Oǹdó, ti rí Oǹdó gẹ́gẹ́ bí company wọn. Àwọn tó rí Ọ̀ṣun, tó jẹ́ ọmọ Ọ̀ṣun, ti jẹ́ rí Ọ̀ṣun gẹ́gẹ́ bí company wọn. Wọ́n ti wá lọ kó àwọn ìyàwó wọn àtọmọ wọn, wọ́n ti kó wọn jìnnà. Kò nídìí pẹ́yìn máa ṣiṣẹ́ nínú company yẹn. Àwa ọmọ ọmọ wa á máa transfer ẹ̀ sí yín. Wọ́n ń fàyè wa gbá bọ́ọ̀lù, àwa dẹ̀ ń tẹ̀lé wọn lẹ́yìn. Wọ́n ń fàyè títí wọ́n ń ba ayé wa jẹ́. Kí ló dé tá a lè gbáyé wa lọ́wọ́ wọn? Ẹ jáàrò dáadáa o.